Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójújọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń pè mí, tẹ́ ẹ ní à àti Yinka ó ga ọ, àbẹ́ ẹ̀ máa rí ẹ obìnrin kan, obìnrin tẹ́ tó ẹ gbé wá sórí ètò yín tó fi oògùn oorun sínú oúnjẹ fún ọkọ ẹ̀ torí ó fẹ́ lọ dóko. Àwọn ọkùnrin tó pè mí, wọ́n á lé ní, let me see, wọ́n á lé ní six. Ṣé ẹ máa blame obìnrin yẹn ni? Èmi ò condemn èèyàn, mi ò lè blame obìnrin yẹn. Tó bá bá ọkùnrin anilára gbé tí ò bá ní dignity fúnra ẹ̀, kó wà determine pé o ò fẹ́ tara ẹ lọ́pọ̀, obìnrin á ṣìṣe. Kò sí nǹkan tó yára pa obìnrin, tó bà ayé obìnrin jẹ́ bíi emotional trauma àbí ìrònú àbí àìrí ìdùnnú. Tóbìnrin bá wà ní ọkọ tí ò bá rí dùnnú, á gbójú àwọn ẹgbẹ́ ẹ̀ lọ. Tóbìnrin bá wà ń ta àbí kó má lọ́kọ tó tí inú ẹ̀ ń dùn, ẹ máa rò bóyá ó lówó lọ́wọ́ àbò oúnjẹ tẹ́tẹ́ lójoojúmọ́ ni. Kì í ṣe pé mò ń support pé kóbìnrin pé á kó lọ ṣe anything, but ọkùnrin tí ò bá dó obìnrin, tí obìnrin dẹ̀ ń ṣe déédéé, tí ò bọ́kùnrin ṣe equal right, tó ń hùwà tó yẹ kó wù ní ọkọ, ṣùgbọ́n tí ọkùnrin ò fi lọ́kàn balẹ̀, kóbìnrin lọ mú kó lọ ṣe nǹkan tó máa mú inú ẹ̀ dùn. Ilé ayé yìí kò sí fẹ́nìkan. Ilé ayé yìí, gbogbo wa la wà entitled láti wà happy. Èèyàn kan ò gbúdọ̀ máa pa èèyàn kan jayé kí inú ẹ̀, because ọkùnrin tó bá ń bọ́ síta, tó ń dóbò míì, tó ń ṣe bùkàbùkà bó ṣe wù ú, tí ò rántí obìnrin tó wà nínú ilé, kò ní kóbìnrin tó wà nínú ilé kó má kú. Ṣé kóbìnrin tó wà nínú ilé, ṣé kó ra ikú fúnra rẹ̀ ni? Ṣé obìnrin tí ìyá ti tọ́ dórí kó tó lọ́lé ọkọ, tí ò kú lọ́wọ́ ìyá ẹ̀, ṣé kó kú nílé ọkọ ni? Mo ṣalábàápàdé obìnrin kan gẹ́gẹ́ bí iṣẹ́ tí mò ń ṣe lánàá. Kò tiẹ̀ rántí nǹkan kan, kò rántí nǹkan kan. Kí ló dẹ̀ sún débẹ̀? Ọ̀rọ̀ ọkùnrin náà ni. Kàkà tí obìnrin máa fi dé, tó fi máa dé stage yẹn, whatever tó bá máa make her happy, anything tó bá fẹ́ make her happy ni kó lọ ṣe. Tó bá wù yín, ẹ lè tún bú mi, ẹ̀wọ̀n encourage ọkùnrin, èmi ẹ̀wọ̀n encourage obìnrin. Mò ń encourage obìnrin láti make ara ẹ̀ happy. Tí ọkọ tó fẹ́ bá refuse láti make her happy, make yourself happy. Má ní depression kó lè jèrè àwọn ọmọ ẹ. Nítorí pé tí ọkùnrin bá ti wà stupid, tó wà silly débi wípé, mi ò ní kó má yànlè, but àwọn ọkùnrin tó gbọ́n, tí wọ́n ní ọpọlọ, tó bá ń ṣe gan, wọn ò ní gbé sójú. Tó bá ń ṣe gan, wọ́n á máa ro ti ẹni tí wọ́n fi sílẹ̀ ńlé. Ṣùgbọ́n nǹkan tí ó bá ti mú ẹ tó ń gbádùn ara ẹ níbì kan, tó dẹ̀ abandon ẹni tó wà nínú ilé, kóbìnrin náà gbádùn ara ẹ̀. Kí gbogbo wa tá bá dọ́dọ̀ Ọlọ́run ká lọ rojọ́. In tó bá ti lè máa mú ẹ tó ti tó tó mú tó fẹ́ bà tobìnrin jẹ́ láti di wípé kó máa ronú, kó wà depressed. Èmi ò blame ọ, èmi ò ní pé kóbìnrin ṣe o, but what, mi ò ní kóbìnrin fi nǹkan sínú oúnjẹ fọ́kọ ẹ o. Bẹ́ẹ̀ ńgbà tó abandon obìnrin tó ò do, tó dẹ̀ wá rí oko tó fẹ́ lọ dó, tó dẹ̀ mọ̀ pé ó máa dínà òun, whatever tó bá wù ló máa ṣe. N tó bá wù láti lọ, nǹkan tó ọ̀nà tó bá lè gbà ló máa ṣe. Àwọn wèrè kan lè ní kékúkú kúrò ní ọkọ. Ṣé ó dùn láti kúrò ní ọkọ bẹ́ẹ̀? Ṣé obìnrin míì tó yẹ pé gbogbo nǹkan gbèsè ayé ẹ̀ ló ti fi sínú ilé ọkọ yẹn, ṣé ẹ máa ní kó kúrò ńbẹ̀? Ọkùnrin tí ò bá ti ṣe ẹ̀tọ́ ẹ̀ lórí obìnrin, tó bá ti ń fi ẹ̀tọ́ obìnrin dùn, in tó bá máa mú obìnrin happy ni kó lọ ṣe. Nítorí pé tó obìnrin bá wà depressed, tó bá kú, ẹ̀ẹ́kẹ́lò wọ́n máa gbàgbé ẹ. Ọkùnrin yẹn á pàpà ṣe nǹkan tó fẹ́ ṣe. Torí gbogbo ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń pè mí, ẹ àbẹ́ẹ̀rí kí ni? Ṣé kí ní kóbìnrin yẹn kú ni? Ṣé obìnrin tí wọn ò dó, Tí wọn ò fi lọ́kàn balẹ̀, tó dẹ̀ mọ̀ pọ́kọ òun ń ṣe lójú méjèèjì, ṣé kó máa fún òbò ẹ̀ ní gíra jẹ ni, ní gíra mu, àbí kó máa fún òbò ẹ̀ ní pákí jẹ? Okó náà lòbó máa jẹ. Nígbà tí wọ́n dẹ̀ ti refuse láti fún ìyàwó ẹ̀ ní oúnjẹ tí òbò ẹ̀ fẹ́ jẹ, á lọ wá níbòmíì níbi ẹni tó bá lè fún jẹ. Á lọ wá níbi ẹni tó bá lè fún jẹ. Tóbìnrin bá ti ṣe déédéé, tó ń satisfy ẹ nínú ilé, tó múnú ẹ dùn, tó dẹ̀ wá wò pé nǹkan tó ń ṣe ó ti gba, ó fẹ́ fi gba ìdùnnú lọ́wọ́ obìnrin yẹn, kóbìnrin yẹn náà lọ make ara ẹ̀ happy. Ilé ayé yìí ò sì fẹ́ nìkan, èèyàn kò gbúdọ̀ kú fún ẹnìkan jayé. Ẹ̀yin ọkùnrin, mo mọ̀ pọ̀rọ̀ yìí kò ní go down well pẹ̀lú yín o, but àbùjá ò sí lọ́rùn ọ̀pẹ. Ẹ lè ní wípé kẹ ẹ níyàwó, tẹ bá mo ní tẹ bá ti ń dóbò míì, ẹ máa fi ààyè ìyàwó lé sílẹ̀. Tẹ bá ti ń make ara yín happy, ẹ máa wọ́ ọ̀nà tí ìyàwó yín náà máa fi wà happy. Tẹ́ ẹ bá ti make ìyàwó yín happy, kí ìyàwó yín lọ make ara ẹ̀ happy. Obìnrin ò lè sunkún wá sọ́dọ̀ mi wípé Ọlọ́run ò, tí mo dẹ̀ wádìí ẹ̀, tí mo dẹ̀ rí wípé lóòótọ́ lóòótọ́ kò deserve ìyà, èmi ò ní bá wáyà, ìdùnnú ni màá bá wá. Ọ̀nà oríṣiríṣi ọ̀nà ni mo dẹ̀ lè bá gbà wá dùnnú. Oríṣiríṣi ọ̀nà ni mo lè gbà bá wá ìdùnnú. Ọ̀tọ̀ láyé iṣẹ́ tóbìnrin máa ṣe. Nígbà tóbìnrin bá ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, ṣé kò ní nígbà tó máa gbádùn ni? Ṣé kò ní nígbà tó máa sinmi ni? Ṣé kò ní nígbà tí ó máa tiẹ̀ tó máa gbádùn, tó máa tiẹ̀ fọwọ́ kẹ̀rẹ́ ẹ̀sẹ̀, tó máa ṣe gbogbo ẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sunkún pé ó fi nǹkan sínú oúnjẹ fọ́kọ, ó ṣe kinní kan, ẹ̀yin ọkùnrin tẹ́ bá choose láti má wà responsible, láti má dóyàwó yín dáadáa, ẹ máa yàtọ̀ sí Lexotan, wọ́n á fi promethazine sínú oúnjẹ fún yín, wọ́n á fi Valium sínú oúnjẹ fún yín, oògùn tí ò yẹ kẹ́ lò gan wọ́n á lò fún yín, because ẹ choose láti má wà responsible, láti má look after òbò ìyàwó yín. Ẹ fẹ́ kó lọ máa fóbò ní gíra, kó lọ máa fóbò ní pákí. Òbò ní jẹ gíra, kò ní jẹ pákí, oko ní. Nígbà tẹ́yìn bá dẹ̀ fi okó starve obìnrin, ṣé kóbìnrin má lọ ṣe nǹkan tó bá fẹ́ ṣe? Ẹ lè ní kó má ṣe é. In tó yára pààyàn jù láyé yìí, òun ni emotional trauma àti depression. Ó dẹ̀ máa da oríṣiríṣi nǹkan. Mo sọ fún yín pé obìnrin tí mo meet kò rántí nǹkan kan mọ́, kò rántí anything mọ́. Tóbìnrin bá ti dé stage yẹn, ẹ máa padà pátì ní ẹ ló ti ya wèrè. Ìwọ obìnrin tó bá dẹ̀ fẹ́ ya wèrè, tó ti rí pé ọkùnrin kan fẹ́ sọ ẹ́ di wèrè nílé, tètè ya make ara ẹ happy. Whatever makes you happy, do it. Nǹkan kí nǹkan tó bá lè fún ẹ ní ayọ̀ ni kò ṣe. Nǹkan kí nǹkan tí ò ní jẹ́ kí ọpọlọ ẹ yí, nǹkan kí nǹkan tí ò ní jẹ́ kó di arúgbó ọ̀sán gangan, kí arúgbó ti kékeré yẹ ẹ́, òun ni kò ṣe. Èmi ò ń bá wọn bú obìnrin tó bá tasẹ̀ gẹ̀rẹ̀, torí pé Ọlọ́run ló mọ nǹkan tó wà nídìí ẹ̀. But ìwọ ọkùnrin tó bá mọ̀ wípé tó gbangba sùn lọ́yẹ, tó dẹ̀ fìyà jẹ ìyàwó, kì í ṣe ìyà tó wó, tó punish ìyàwó ẹ̀, tó fún ìyàwó ẹ̀ ní emotional problem, tí ìyàwó ẹ̀ bá lọ ṣe nǹkan tí ò yẹ kó ṣe, ara tó bá wù ẹ́ ni kò fi dá. But tó bá ṣe ojúṣe ẹ̀, tí ìyàwó ẹ̀ bọ́ síta tó lọ ṣe nǹkan tí ò yẹ kó ṣe, bó o bá fìyà jẹ, Ọlọ́run máa padà fìyà jẹ ẹ́ ni lọ́kùnrin. Mo sọ fún yín pé ọkùnrin tó burú jù láti bá gbé, òun ni ọkùnrin tí ò ní conscience, òun lọkùnrin tí ò ní bẹ̀rù Ọlọ́run, òun lọkùnrin tí ò ní empathy, òun ni ọkùnrin tí ò kí ń fi ara ẹ̀ sí ipò èèyàn kó tó ṣe é. Ṣé obìnrin tí ìyàwó ẹ̀, tí ọkọ ẹ̀ tó dó àbúrò ẹ̀, tó dó gbogbo ẹ̀, tí ó dẹ̀ wà nínú ilé, tí ọkọ ò ṣí láṣọ wò, ṣe máa ní pé kó má bọ́ síta, kó má lọ gbádùn ara ẹ̀ ni? Àwọn olórí burúkú kan lè ní ẹ ṣé kó lèèyàn fi ń gbádùn ara. Bẹ́ẹ̀ ni, ó kó kọkùnrin kẹrẹsì èèyàn, kó fọwọ́ tẹ̀yàn lára, ó wà lára ìgbádùn téèyàn lè fi wà relaxed, ó wà lára ìgbádùn tó lè mú stress kúrò lára èèyàn. Àwí táwọn kan ní ìwọ obìnrin tó bá wà nínú ilé ọkọ tó lọ ṣe kinní kan, ìwọ ọkọ tó fóbìnrin sílé tó ò look after, tó ń ní kóbìnrin lọ máa fún òbò ẹ̀ ní gíra jẹ́ nǹkan. Ìwọ ọkọ tó fóbìnrin sílé tó jẹ́ pé obìnrin máa máa fi ẹkún wet pillow all the time ńkọ́, tí ò dẹ̀ lè lọ torí pé tó bá lọ kò mọ bí tó máa ti bẹ̀rẹ̀, kò mọ bí tó máa ti di ẹrù ẹ̀ ńkọ́. Ìwọ ọkùnrin tó ṣe bẹ́ẹ̀ fóbìnrin ńkọ́.
So pé obìnrin lọ lo oògùn oorun fún ọkọ ẹ̀, kí ni ọkọ yẹn náà ń rò tẹ́lẹ̀ tó fi pa obìnrin tì láti last year December? Kí lọkọ rò tó fi pa obìnrin tì láti last year December títí di ìgbà tí obìnrin fi lọ wo, tó fi lọ lo oògùn oorun fún, tó fi lọ jáde lọ dóko? Kí ló rò? Èmi ò sọ pé ó dáa, ṣùgbọ́n ẹ̀yin ọkùnrin, ẹ ẹ̀ ní yé máa gbarú ẹ̀, wọn ò ní yé máa fi irú nǹkan báyìí. Ìwọ ọkùnrin tó bá ti ní o wicked, wọ́n á fún ẹ ní oríṣiríṣi nǹkan jẹ kó má tiẹ̀ lè rọ́jọ́ alẹ́ gan. Tẹ́gbẹ́ ńgbà tó bá máa fi di ọjọ́ alẹ́, wàá ti di jálajàla, játijàti, ò ní ṣe rí mọ́. Tó o bá ti choose láti sọ wípé bó bá ṣe ń ṣe tó ń ṣe níta, o ò fi tìyàwó sọ́tọ̀, ò fi tìyàwó sọ́kàn. Ní tójú ẹ̀ bá ti rí kò ṣe ṣe bí ìyàwó àwọn ìyàwó oníyàwó nìwọ náà ń do, àwọn ẹlòmíín náà bẹ́ẹ̀ dó tiẹ̀. Àwọn ìyàwó oníyàwó nìwọ náà ń dó ń tànà. Àwọn èèyàn mi, àwọn ẹlòmíín abẹ́ ẹ̀ dóyàwó tiẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀dẹ̀ ń ṣe, ẹ̀yin lára yín máa ń gbóná jù. Ẹ̀yin ni apani tẹ́ kì í fẹ́ jẹ́ kí wọ́n mú dà kọjá orí yín. Abáwí tẹ́ máa ní ẹ lórí ìyẹn o. Mi ní kóbìnrin disrespect ọkùnrin o. Mi ní kó má respect ọkọ ẹ o. Mi ní kó má ṣojúṣe ẹ nínú ilé o. Bẹ́ẹ̀ tí obìnrin bá ń ṣe ojúṣe ẹ ní àwọn obìnrin tó dáa, tí ìwọ ọkùnrin dẹ̀ choose láti sọ pé orí ẹ yí àwé lóbìnrin, tó orí ẹ bá ti yí, wàá rí wípé kò ẹnu ọkọ ló ti máa kọ́kọ́ yá sí ẹ pé a ó ti ya wèrè, orí ẹ ti yí. Òun ló jẹ́ kórí ẹ yí o. Kórí ẹ má wàá bá yí. Gbogbo nǹkan tí ò ní jẹ́ kí orí ẹ yí, tó máa jẹ́ kí ọpọlọ ẹ set ni kó máa ṣe. Ẹ àjẹ́ tó bá máa pa ọmọ wọn kì í rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. Èèyàn kò gbúdọ̀ gbé èèyàn kan láti èèyàn kò gbúdọ̀ lọ sọ́run kẹlòmíì gbé ayé. Gbogbo wa la jọ wà entitled sí ayé. So tí ọkùnrin bá ti ń dúró nídúró wípé ó fẹ́ gba ayé lọ́wọ́ ẹ̀, ìwọ náà tètè gba ayé ẹ padà lọ́wọ́ ẹ, má jẹ́ kó fi ọ̀run wọ̀n ẹ́, torí pé tó o bá ti lọ, ó ti lọ nìyẹn. Èmi ò ní bẹ́mi bá ṣe, mi ò ní support anybody. Ẹ kọ̀ rò pé mo máa ń support ọkùnrin, kì í ṣe pé mo ń support ọkùnrin. Àwa obìnrin náà burú, àmọ́ ọkùnrin tó bá choose láti sọ pé òun fẹ́ ba ayé ẹ jẹ́, má gbé ayé ẹ sílẹ̀ kọkùnrin kankan bàjẹ́. Whatever makes you happy, whatever gives you joy, whatever tó máa prolong ìgbésí ayé ẹ, whatever tó máa keep mental health ẹ intact, my dear girl, my dear woman, lọ ṣe é. Ẹ jẹ́ kí gbogbo wa lọ rojọ́ níwájú Ọlọ́run Olódùmarè. Bó bá jẹ́ wóróbo ló lè tà tó lè make happy, má tà á. Bó bá jẹ́ pé party náà ni tó lè make happy ńgbà tó kò bá ní time fún ẹ, nǹkan kí nǹkan tó bá fẹ́ ṣe, má jẹ́ kó disturb àwọn ọmọ, torí àwọn ọmọ ẹni ọ̀la ẹ̀, ìwọ ló lọ́mọ. Àmọ́ má jẹ́ kọkùnrin kan pa ẹ́ jayé o, má jẹ́ kí wọ́n pa ẹ́ jayé, torí èyí tí mo tún rí lánàá ó kà mí láyà. Tó bá ti dípò tí ń gbàgbé nǹkan, Ọlọ́run má jẹ́ kó máa fún ẹ nígbẹ́jẹ́. Má dúró káyé ẹ bàjẹ́ débẹ̀ yẹn kó tó wọ́rọ̀ kan fi ṣàgbá. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Sabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ẹ káàárọ̀.